Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Túndé? Ǹjẹ́ ẹ ti gbọ́ bẹbẹ tọ́mọ Ọ̀nàkọ̀yà ń ṣe ní Times Square, New York? Ló gbé wà tó gbé ń fọ rere fáyé, ló gbé kàkàkí bọnu kàkàkí ọ̀hún tó ń pariwo fáyé. Ọpọ́n ṣẹ́ẹ̀sì ló fi ń fọn rere wípé kò síbi tí ìyanu ò ti gbé ń ṣẹ̀. Ló ń fọn rere pé kò síbi tí náà ògo ńlá ò ti lè gbé iṣẹ́ yọ. Ọmọ Túndé, Túndé ọmọ Ọ̀nàkọ̀yà, ó pé òun máa gbàwé ẹ̀rí ẹ̀ láyé wípé òun máa ta ọpọ́n ṣẹ́ẹ̀sì fódìdí wákàtí 62, ìyẹn 58 hours. Ó ti wà lẹ́nu ẹ̀, àdúrà ni pé kó yọrí láyọ̀. Kì í ṣọpọ́n ayò ṣẹ́ẹ̀sì tí Túndé ń ta ló ṣe kókó, ohun tó fi ń ṣe ló ṣe pàtàkì.